Ọlọ́run, ìjẹ́ ìṣàn wa ti dé báyìí. Eré ẹsẹ̀ kó gbé mi náà kí n náwó náà kò tí wọ́n kó fún mi bí wọ́n ṣe kówó ní fún mi gbà yẹn. Tí ẹ bá sọ lórí burúkú kòrónà tó wà níta, bí wọ́n ṣe kó yẹn owó yẹn fún mi báyìí tí mo gba owó ní ọ̀kẹ́kẹ́ wá sọ pé kí n sí. Tí ẹ bá sọ lórí burúkú ọ̀kẹ́ kejì tó ń sọ pé kí má ṣe pé kí wọ́n fi ta Bet Naija, pé tí wọ́n bá fi ta Bet Naija, owó ní àdídọ́bù.
Will you keep quiet?
Ọ̀pọ̀ game ní sì ti ń wá lọ o. Tí ẹ bá sọ lórí burúkú owó bákà tí mo lọ gbé tẹ́ níbi game ni 2 all 2 all péré. Ah, gbàyà wọ́n lọ fọ́ wọn lẹ́nu àlùyá wèrè àlùsí èrè.
Jésù!
Ah, ọ̀nà wo láti gbà bẹ́ẹ̀ ni owó ní bá ní gbọ́ yí pé ẹ olúwo wò sí lẹ́kọ̀ọ́ olúwo rẹ́jísítà nẹ́kọ̀ọ́. Ọ̀la sì ní Monday, àwọn yòókù gbogbo wọn lọ síbi exam nísìnyí. Ah, kí ni à ń jáde kò sí ṣe kò sáì ṣe. Ah, ìyè sá pa ẹ̀ tí wọ́n á béèrè kí polówó ní kó alẹ́ olówó kó olúwo ẹ sọ pé tó olúwo fi sọ̀rọ̀ ajé ni ó sì sọ́ọ̀tì. À ń jáde ọmọ Ọlọ́run ẹ jí tó má ní mi tó yàrá.